Ǹlẹ́ ń bẹ̀ yẹn o, ṣe dáadáa lẹ wà? Kí a tó bẹ̀rẹ̀ ìtàn wa ti òní, mo fẹ́ pe àkíyèsí yín sí ohun kan. Ṣé ẹ rí igbá tí ó wà ní ẹ̀yìn ìjàpá? Ìkarahun ni à ń pè é ní ilẹ̀ Yorùbá. Ẹranko mìíràn wo ni ẹ mọ̀ tí ó ní ìkarahun o? Bẹ́ẹ̀ ni, ìgbín. Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ṣùgbọ́n bí ẹ bá wò ó, ẹ ó rí wípé ìyàtọ̀ ń bẹ nínú ìkarahun ìgbín àti ti ìjàpá. Àti wípé ìkarahun ìgbín kéré sí ti ìjàpá nítorí pé ẹranko kékeré ni ìgbín. A ó wòye wípé ìkarahun ìgbín dán, ṣùgbọ́n tí ìjàpá dàbí àwo tí ó fọ́ tí a wá tò padà. Ìtàn tí òní ó dá lórí ìdí rẹ̀ tí ìkarahun ìjàpá fi fọ́. Nítorí pé ìtàn fi yé wa wípé kì í ṣe bẹ́ẹ̀ ni ó ti rí ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ẹ máa bá mi ká lọ lórí ìtàn yìí. Bí n bá ti ní àlọ́ o, ẹ ó wí pé àlọ́, àlọ́ o, àlọ́. Ní ìgbà kan, ìyàn mú ní ìlú àwọn ẹranko, kò sì sí oúnjẹ láti jẹ, kò sí omi láti mu. Ebi ń pa gbogbo àwọn ẹranko, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní kú. Ní ọjọ́ kan, kìnìún ọba ẹranko ló bá pe ìpàdé bí wọn yóò ti ṣe wá ọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ ìyàn náà kí gbogbo wọn má bàa kú tán. Ó wí pé, ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ìyàn yìí ti wá pọ̀ jù báyìí. Eruku àti omijé ni ó kù fún wa láti jẹ àti láti mu. Báwo ni a ó ti wá ṣe é ká má bàa kú tán? Ehoro na ọwọ́ sókè láti sọ̀rọ̀. Ó wí pé, ẹ wò ó, ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ìṣòro àìrí oúnjẹ jẹ yìí ó ti kọjá ojú ẹ̀ o. Nítorí pé ara wa nìkan kọ́ ni à ń wá oúnjẹ fún. A tún ń wá oúnjẹ fún àwọn òbí wa tí wọ́n ti darúgbó tí wọn kò lè wá oúnjẹ fún ara wọn. Mo ní àbá kan, ọ̀nà tí a ó fi lè fi òkò kan pa ẹyẹ méjì. Àwọn ẹranko ìyókù dáhùn wípé, ṣé á wò ó. Ehoro tẹ̀síwájú wípé, n ó gbà wá ní àmọ̀ràn wípé kí oníkálukú lọ sí ilé lọ pa àwọn òbí rẹ̀, kí ó sì máa jẹ wọ́n díẹ̀díẹ̀. Ní ọ̀nà yìí, ebi kò ní pa wá kú mọ́. Bẹ́ẹ̀ ẹnu tí a ó bọ́ máa dínkù. Ìmọ̀ràn yìí dùn mọ́ àwọn ẹranko nínú. Oníkálukú bá lọ sí ilé lọ pa òbí rẹ̀ jẹ. Ṣùgbọ́n inú ajá kò dùn sí ìmọ̀ràn yìí nítorí pé ó fẹ́ràn ìyá rẹ̀ púpọ̀. Ajá wí fún ara rẹ̀ pé, ìyá mi nìkan ni ó kù láyé fún mi bí òbí. Ó sì ṣe ìtọ́jú mi ní kékeré. N kò lè pa ìyá mi jẹ o. N ó yá wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá. Ajá bá mú ìyá rẹ̀. Ó lọ tọ́jú ìyá rẹ̀ sínú àwọsánmọ̀. Ní inú àwọsánmọ̀ yìí, oúnjẹ pọ̀ níbẹ̀. Ní ojoojúmọ́, ajá yóò lọ sí kọ̀rọ̀ kan nínú igbó. Yóò bẹ̀rẹ̀ sí ní kọrin láti fi pe ìyá rẹ̀. N ó kọ́ yín ní orin náà tí ajá máa ń kọ. Bí mo bá ti ń kọrin, ẹ ó máa dáhùn wípé àlùjọ̀njọ̀n kíjan. Ó yá o. Ìyá ìyá takùn wálẹ̀ o, àlùjọ̀njọ̀n kíjan. Ìyá ìyá takùn wálẹ̀ o, àlùjọ̀njọ̀n kíjan. Gbogbo Gbogbo aráyé pa yèyé rẹ̀ jẹ, àlùjọ̀njọ̀n kíjan, ajá mú tirẹ̀ ó dọ̀run, àlùjọ̀njọ̀n kíjan, ìyá ìyá ta kùn wálẹ̀ o, àlùjọ̀njọ̀n kíjan. Orin tí ajá máa ń kọ nìyí. Bí ajá bá ti kọ orin yìí, ìyá ajá yóò sọ okùn gígùn kan sílẹ̀. Ajá yóò pọ́n okùn yìí lọ sí àwọsánmọ̀ láti lọ bá ìyá rẹ̀. Ìyá ajá yóò ti pèsè oúnjẹ àdídùn sílẹ̀ fún un. Ajá yóò sì jẹun ní àjẹyó kí ó tó pọ́n okùn padà sí ìsàlẹ̀. Báyìí ni ajá ṣe ṣe fún ọ̀pọ̀lọpọ̀ oṣù. Bẹ́ẹ̀, ìyàn tí ó ń jẹ àwọn ẹranko kò dẹ́kun. Ebi ti pa gbogbo wọn. Wọ́n ti kú garawa, ṣùgbọ́n ṣe ni ajá ń sanra. Ní ọjọ́ kan, ní ibi tí ìjàpá ti ń fi ẹnu tulẹ̀ wá oúnjẹ kiri, ni ó ti gbọ́ tí ajá ń kọrin pé ìyá rẹ̀. Orin yìí ṣe kàyéfì sí ìjàpá. Nítorí náà, ó fi ara pamọ́ láti rí ohun tí ó ń ṣẹlẹ̀. Ó rí i wípé bí ajá ti ń kọ orin yìí tán, okùn kan bọ́ sílẹ̀ láti àwọsánmọ̀. Ajá sì pọ́n okùn yìí lọ sí òkè. Ìjàpá kọ̀, kò máa lọlé o. Ó dúró láti wo ibi tí ọ̀rọ̀ náà yóò yọrí sí. Ní ìgbà tí ó tó wákàtí díẹ̀, ìjàpá rí ajá tí ó ń pọ́n okùn yìí sọ̀kalẹ̀ padà wá sí ilẹ̀. Ikùn rẹ̀ ti tóbi. Ó ń tayín bí ẹni tí ó ti jẹun ní àjẹyó, inú rẹ̀ ń dùn ṣẹ̀kẹ̀. Ìjàpá padà lọ sí ilé pẹ̀lú ìpinnu wípé bí ó bá di ọjọ́ kejì, òun yóò tètè dé ibẹ̀ ṣáájú ajá. Òun yóò díbọ́n bí ajá, òun yóò sì lọ jẹun ní ibi tí ajá ti máa ń jẹun. Bí ó ti di ọjọ́ kejì, ìjàpá yára dé ibẹ̀, ó sì bẹ̀rẹ̀ sí ní kọrin náà. Ó ṣe ohùn rẹ̀ bí ohùn ìjàpá. Ní ìgbà tí ìyá ajá gbọ́ orin yìí, ó sọ okùn sílẹ̀ nítorí pé ó rò wípé ajá ni ó ń kọrin. Ìjàpá sì bẹ̀rẹ̀ sí ní pọ́n okùn yìí lọ sí òkè. Ìdí pípọ́n ni ó wà tí ajá fi dé ibẹ̀. Bí ajá ti rí ohun tí ó ń ṣẹlẹ̀, ó súré ké sí ìyá rẹ̀ wípé kí ó gé okùn náà, wípé kì í ṣe òun ni ó ń pọ́n okùn bọ̀ lókè. Ní ìgbà tí ìyá ajá gbọ́ ọmọ rẹ̀, ṣe ni ó yára súré gé okùn yìí. Ṣùgbọ́n ìjàpá ti pọ́n okùn jìnnà. Ní gígé tí ìyá ajá gé okùn yìí, ìjàpá ṣubú lulẹ̀ láti agbede méjì òfurufú àti ilẹ̀. Ìṣubú yìí pọ̀ dé ibi wípé ní ìgbà tí ìjàpá lulẹ̀, ṣe ni gbogbo ìkarahun rẹ̀ fọ́ kélekèle. Ọ̀pọ̀lọpọ̀ kòkòrò ni ó bá ìjàpá to ìkarahun yìí padà. Ṣùgbọ́n aṣọ ò bo ọmọyẹ mọ́, ọmọyẹ ti rìn ìhòhò wọjà. Yorùbá bọ̀, wọ́n ní ojú àpá kò lè dàbí ojú ara. Ìdí nìyí o tí ó fi jẹ́ wípé títí di òní, ìkarahun ìjàpá kò dán. Ṣe ni ó dàbí àwo tí ó fọ́ tí a tò mọ́ra wọn padà. Tọ́, ìtàn ni ẹ ti gbọ́ yìí o. Kí wá ni ìtàn yìí kọ́ wa? Ìtàn yìí kọ́ wa wípé kí a má kánjú hùwà tàbí ṣe ìpinnu nítorí ìgbà ìpọ́njú tí à ń là kọjá. Nítorí pé bí ẹkún bá pẹ́ di alẹ́ kan, dájúdájú ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Ó tún kọ́ wa wípé kí a yé ṣe àyọjúràn. Ó dáa náà, àwọn ọ̀rọ̀ wo ni ó ta kókó nínú ìtàn yìí? Ìkíní, ìkarahun. Bí mo ti sọ tẹ́lẹ̀, ìkarahun ni igbá tí ń bẹ ní ẹ̀yìn ìjàpá. Àwọn olóyìnbó ń pè é ní Shell. Ìkejì, ìyàn. Òun ni àwọn olóyìnbó ń pè ní famine. Ìkẹta, ehoro. Ẹranko yìí ni àwọn olóyìnbó ń pè ní rabbit. Ìkẹrin, ìmọ̀ràn tàbí àmọ̀ràn. Òun ni àwọn olóyìnbó ń pè ní advice. Ìkarùn-ún, wọ̀rọ̀kọ̀. Òun ni àwọn olóyìnbó ń pè ní crooked stick. Ìkẹfà, àwọsánmọ̀. Òun ni àwọn olóyìnbó ń pè ní sky. A kò rí jù báyìí lọ lórí abala tí òní. Ó tún di ọjọ́ ìmíì, ọjọ́ ire. Ó dàbọ̀.